Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bójú Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Ẹ jẹ́ kí n Portable. Ọkọ̀ jọ̀mọ́ bẹ́ẹ̀ wá jí mi. Bàbá olóyè mi ti gbó. Bàbá olóyè mi ti gbó. Ààrẹ amúlùdùn gbogbo tí gbó lọ́wọ́ ẹ̀ ló wà. Wọ́n ti kú òní tí gbó nìkan. Wọ́n ti kú òní tí gbó nìkan. Ààrẹ amúlùdùn wọ̀ ọ̀gbà yìí. Ààrẹ amúlùdùn jẹ́ ẹ̀ẹ́dẹ́rà. Bàbá tóbi Portable mi máa wọlé mọ́ra bá. Bàbá náà mú jẹun ọmọ. Ẹ̀jẹ̀ lájẹpẹ́. Ọlá àtàwọn mi máa bá. Portable á túbọ̀ sóríire. Oníṣọ́kù mọ̀ yín lọ. Àlìyájì tó ń jẹjà òun. Ọlọ́run Bọ́lájí já òun. Àṣà ọ̀nàrẹ́bù ní bàbá Portable. Ọ̀nàrẹ́bù Taorídì ẹ̀ máa wọlé. Àdúrà sani kẹ́ máa ṣe fún pé kó máa fojoojúmọ́ sóríire. Portable ọkọ̀ mẹ́wàá jì mí alias Sasu ọmọjọba bàbá ẹ̀ ẹ wojú bàbá ẹ̀ ẹ wojú Portable ọmọjọba bàbá ẹ̀ kú. Ọmọ rẹ̀ mú Taorídì máa wọlé bàjọ́ mi. Taorídì máa wọlé bàjọ́ mi. Òṣèré Portable ọmọlúwàbí èèyàn ní ó jẹ́ ní tó jẹ́ pé kí wọ́n rọ̀ sínú bó bá ṣe rí lọ́kàn ẹ̀ ló ṣe máa wí jáde kì í mèèyàn sínú. Ṣe láwọn èèyàn burúkú, àwọn èèyàn játíjátí, àwọn náà máa ń ṣojú rẹ ní gbangba. Ṣẹjá pé tó bá ṣẹ̀wọ̀n àbí tó bá ń bínú sí ẹ, wọ́n máa rẹ́rìn sí ẹ, wọ́n á fi tọ́ dúdú sínú, wọ́n á tún fòfò jáde. Ṣẹ̀rí Portable bó bá ṣe rí lọ́ọ̀kan ẹ̀ tó máa wí jáde. Kì í ṣe èèyàn burúkú, ọmọ tàbí ní ilé rẹ ní, ọmọ tàbí ní ilé rẹ ní. Kì í mẹ́nìyàn sínú, ó yàtọ̀ sáwọn èèyàn tó máa ṣe tí wọ́n á di ẹ sínú, wọ́n máa rẹ́rìn pẹ̀lú ẹ, wọ́n dẹ̀ ń bínú ẹ. Portable kì í ṣe ẹni bẹ́ẹ̀. Tó bá ní misunderstanding pẹ̀lú ẹni ìbòjì, tó bá ti bóni jọ òun jà, ọwọ́ tẹ bá ti parí ẹ̀, ó ti tán nínú Portable. Ẹkùn ọkọ̀ tí fẹ́ wá jí mi, ọ̀pọ̀ owó rẹ̀ ní kejì mi. Portable èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèmúdé, Ọlọ́run á gbé mi délẹ̀ ìlú.
Àwọn àjọ̀dún ojúlù, òòṣà gúdù, ọdẹ tuntun dé, ó di àtúnṣe, ó di ó di àtúnṣe, ó di tẹ̀ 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 tẹ̀, ó di ọjọ́ tẹ̀ kúrú owó.
Kúnlẹ̀ ayọ̀ ṣèbújẹ́ Ọlọ́run àgbẹ̀ ẹ̀dẹ́gbẹ́ ìlú.
Òṣàbùkù Adédùnkúndé onísàsúnṣe oníbìsàbìsàbìsà onísàsúnṣe onísàsàsàsà
Pọ́tẹ́bù bó tilẹ̀ wù kọ́ ọ̀tà kó pọ̀ èbúté Ọlọ́run àgbẹ̀ ẹ̀dẹ́gbẹ́. Bẹ́ẹ̀ tí máa ń lọ́sẹ̀ ní ìgbà ògùn aya gidi ìyàwó ẹ̀. Aya tí Pọ́tẹ́bù ní sàṣù. Máa ń tọ́jú mọ́lẹ̀ ní ìkejì mi. Ẹ parapọ̀ máa ń tọ́jú Pọ́tẹ́bù ní àfújì musician, hip hop musician. Èèyàn tọ́lá mi débi ìbàdàn mi. Èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèbújẹ́ Ọlọ́run àgbẹ̀ wàdélẹ̀ ìlú. Òṣàfùjì Adékùnkùndé onísàsúnṣe onísẹ̀ sẹ̀ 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 sẹ̀. Èmi máa gúnlẹ̀ ayọ̀ Ọlọ́run àgbẹ̀ ìdílé ìlú. Òṣàfùjì Adékùnkùndé onísàsúnṣe.
Ẹjọ ẹjọ ẹsùn mẹ́yìn ẹjọ.
Ẹ̀yin ọmọ bisabisa.
Kábíyèsí fẹ́ jó.
Ẹ̀yin ọmọ bisabisa.
Wọ́n fẹ́ jó pẹ̀lú.
Ẹ̀yin ọmọ bisabisa, ṣé kò sẹ̀ sọ́dọ̀ yín ni? Bó bá ti sẹ̀, ó yá sọ pé àkóyè amúlùdù. Àkóyè ní tìgbò. Bisabisa. Bisa díje gbémi tàbáyé kábíyèsí. Àtúnṣe wà ń bí.
DJ.
Àkóyè ààrẹ àtúnṣe.
DJ.
Àkóyè bẹ́sẹ̀rẹ̀ Abaside wà ń bí. Kí ni máa lájì? Àkóyè bẹ́sẹ̀rẹ̀ bàbá a máa fà á kí ni máa. Wọ́n ní mo jò bẹ́sẹ̀rẹ̀ ẹ̀ bisabisa. Ẹ̀ kí ni máa bá gún. Bisa DJ ta ló wà bẹ́ẹ̀? Bisabisa. Zazu. Zazu. Òkòtò ọmọ àwọn tí wú àwọn sún níbi tó máa ti ń bó káàdì o. Ó kàn máa pàdé kọ́lú yóò kàn àwọn káàdì o. Oṣù tó ń gbà o lọ́ máa pè ní kọ́lú o. Zazu. Òkòtò I do music for living. Orin ni mo fi gàwú. Yahoo bọ́ no laptop. Òǹgbò lọ. Bóyá pákápáká pokoli. Pokoli gbé ìjàmbá yìí o. Padà tí mo wọ̀ ìṣègájú sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Ali go to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Bẹ́sàbẹ́sà kọ́tẹ́pẹ́lẹ́ pẹ̀lú ìjà ọ̀gá Mọ̀ọ́sà bóyá tètè lọ bọ̀ rí ẹ̀ o. Kọ́tẹ́ sẹ̀rí ẹ̀ ṣòkòtò pẹ́pẹ́ ìṣe níka o. Omi gàrí ìṣe wọ́ta o. Ọ̀tún méjì ló ń sàpà kálámà rẹ̀ rìn àkówó ní tìgbò. God bless you bá mi. Oníwálẹ̀ ààrẹ àtúnṣe wà mí bisabisa.
DJ.
Ó rẹ DJ.
DJ.
Má tó fi tálákà ìjọba ẹnu ẹgbẹ́ o. Bisabisa kábíyèsí ẹ bá mi bisa fún wọn. Mr. DJ, gbémi tàbáyé. Bọ́tẹ́bù. Ààrẹ àtúnṣe. Mẹ́rin wẹ̀rẹ̀ wà lẹ̀. Zazu. Bisabisa. Àkàrà lórí bá. Onítìgbò wà mí. Kábíyèsí bá ń bìtà. Lásòjú ẹ̀. Ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà.
Ọmọ àwọn tó bá wọn sún níbi tí wọ́n ti ń gbé káàdì o. Ó kàn máa pàdé kálú, ó kàn máa gbé káàdì o. Ojú tó ń gbà o, lọ́ máa pèlè kálú o. Zazu Okocha, I do music for living, orin ni mo fi kà o. Yahoo gbọ́dọ̀ laptop, ó kó lọ. Zazu. Pàkàpàkà kòkòlì, kòkòlì gbé mi jàbáyé. Pizza pizza, ṣàkàtọ̀ tẹ̀rí ẹ̀.
Ọ̀la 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 bá ṣe ẹ jọ̀ọ́ bá mi sísẹ́ yẹn jọ. Ẹ jọ̀ọ́ bá mi sísẹ́ yẹn pátápátá ẹ jọ.
Kábíyèsí bá ń bísà. Túbẹ̀ ń gbẹ bàtà yahoo. Oṣù ẹ̀wá. Oṣù ẹ̀wá. Tó bá ṣe kọ̀kọ̀kọ̀, jẹ́ ká bá sọ̀rọ̀. Kòkò tó àmẹ̀mẹ̀ o. Ṣàṣù amúrò mi tó bá ti ṣẹ̀ o. Má lọ ṣẹ̀ṣẹ̀ kó ṣẹ̀ o. Onítìgbò ṣàlẹ̀ tako.
Ṣọ́ọ̀ṣì Ṣọ́ọ̀ṣì
Ọ̀ṣọ́ tura. Ṣàrò tó blaka márùn. Láì bàbá mú ẹ̀mọ́ lọ. Ṣọba gbọ́ kò gbà kí international promoter. Zazu Tradition Pisa Pisa. Àkóyàwó nínú èyí ní tìgbò. Èyí àrẹ àtúnṣe bìsàbìsà ṣàgbà tó darí à. Èyàn bá rẹ̀ okòrò okòrò bá rẹ̀ bìsàbìsà. Ìgbẹ́ kò àtò ojú ló gbàdúrà ó sì yá wa o. Bìsàbìsà. Òkè ọ̀sán wà, òkè ọ̀sán wà, ṣẹ̀ká tó darí à. Àkóyè ní tìgbò. Ọmọ ẹ ti ṣòwò wọn ló ti ṣe ẹṣọ bóyá kẹlẹ ṣòwò ṣe ṣàṣù. Bọ́bọ̀lá ń bá wù ú.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Àwọn aláàrọ̀ mi àgbèrè yìí. Adébúyí sára ṣàgbéṣàgbé ìṣòro kọ́lé ti Jésù. God bless you, bisa bisa. Àkóyè bẹ́sẹ̀rẹ̀ bẹ́sẹ̀rẹ̀ àkóyè abasidu aláàjì go. Bàbá ń sẹ́ bàbá ní kí n máa pìsà lọ kí ni máa sẹ́ lọ. Ẹ ìjẹ̀kọ́ tó ṣe rí àkóyè ní tìgbò. Máa rìn rìn kálá. Yàrá náà ajíwọ́dẹ kò ní fẹ́ wò wá o.
Yes sir, yes sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.